Báńlákù bàbá rẹ̀.
Gbogbo alágbára láyé, ẹ̀yin olórí wáyé, ayé ní rọ́mọ. Sinimá yẹ̀rẹ̀ ó ti jáde, crime story tó kóná lálá.
Ayé ni rọ́mọ akíkanjú ọmọ líle. Igi tí o gbọ́rọ̀ àfi dáná. Iná tí o gbọ́rọ̀ àfi pọtí. Ọtí tí o gbọ́rọ̀ náà fọmọ líle mu. Ọmọ líle tí o gbọ́rọ̀ ni wọ́n rán lógun. Ayé ni rọ́mọ irọ́ ń parọ́ fúnrọ́ jàǹbátà fún jàǹbára.
Màá fi wọn lágbàlagbà, màá jẹ́ kí wọ́n mọ̀ wípé èmi Ayénirọ́mọ agbára ń bẹ lọ́wọ́ mi.
Mo fún ọ lẹ́yìn sọ́la 24 hours ni mo fún wa àtọ̀gá rẹ̀. Bí n bá rí ọmọ mi nínú lẹ́yìn, wọ́n faṣọ ọlọ́pàá sí i.
Wọ́n kó ẹ̀sìn lọ́rọ̀. Ẹ̀sìn dìbí òun bó ṣe ń jí wọn gbé ló ń pa wọn rẹ̀ wọn lọ́rùn ààrẹ má bọ̀. Àwọn ọmọ tí ẹ ń lò lánàá, wọ́n ti dé sin òkọ́ kú wọn dàlú ìbò. Ayé ni rọ́mọ àtàwọn ẹrú kú ẹ̀ ní bùbá. Apá ò ká wọn mọ́ o. Wọ́n ti dẹ́rì kìnnàánú gbóòórùn mọ́lẹ̀. Ìlú ò fara rọ mọ́. Ẹ ti kẹ́rọ̀rọ̀ onírú ayé ni rọ́mọ ti dẹrù jẹjẹ. Sinimá yìí ti lẹ́jù. Action packed movie written, produced and directed by Wasiu Owóyà Gausu. Packaged by Ọláyẹmí Jimoh Yemkem. Starring Ọdúnladé Adékọ́lá. Ọláníyà Fọ̀jà Sanyẹ̀rì. Ọláyẹmí Jimoh Yemkem. Ṣẹ́gun Ògúngbẹ̀. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Mọ́rẹ́ni kejì Aláwùsá Màmá Ereko. Káyọ̀dé Akíndínà Mr Paragon. Olúwaṣẹ́ngbẹ́lẹ́tàn. Bọ̀bọ̀ bí. Moses Omilani Egunlétí. Wáyídà Nimasan. Olúborí Balógun. Captain Eniola. Adéwálé Alẹ́bíoṣù. Anna Ọláyínká. Yọ̀mí Ọlọ́runlọ́láyé. Ọlámídé Ọdúnládé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Ayé ni Rọ́mọ. Subtitled in English. Ó ti jáde sórí VCD nìkan. Marketed and distributed by Gemini Films and Marketing. The Chartered Marketer. Movie City. Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣodi, Lagos. Ẹ tètè lọ ra